Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ní tí mo fẹ́ sọ yìí, ó lè dàbí ìsọkúsọ, ẹ lè rò bóyá ṣeréṣeré ni, ṣùgbọ́n kò ń ṣe ṣeréṣeré. Tí ẹ bá fẹ́ kí àwọn obìnrin bẹ̀rẹ̀ sí ní máa lélẹ̀ jù sí i, ó ní àwọn àṣà àti ìṣe kan tí wọ́n láti yọ kúrò tó máa amend. Ṣe mọ̀ pé òfin, wọ́n máa adjust òfin, wọ́n máa amend òfin. Òfin dẹ̀kẹ̀rẹ́, mo fi pé ó lágbára ju àṣà lọ, torí tó bá jẹ́ pé òfin ò lágbára ju àṣà lọ, àwọn àṣà kan wà tí àwọn èèyàn ò kí ń tẹ̀lé àbí tó ti yọ kúrò nínú àṣà àti ìṣe àwa aláwọ̀ dúdú, ṣùgbọ́n tí kò sí òfin kankan tó dè wọ́n. So bọ́n ṣe ń misbehave pẹ̀lú àṣà yẹn, tán bá misbehave pẹ̀lú òfin bẹ́ẹ̀, wọ́n lè ṣẹ̀wọ̀n àbí kán fojú balẹ̀ ẹjọ́, tó túmọ̀ sí wípé òfin lágbára ju àṣà lọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn àṣà kan wà tán láti adjust. Tí ẹ bá tẹ́ bá fẹ́ káwọn obìnrin máa lélẹ̀, tẹ́ bá fẹ́ káwọn obìnrin máa hùwà déédéé nílé ọkọ, tẹ́ bá dẹ̀ fẹ́ kí àwọn ọkùnrin kọ́ má máa kúkú gífà, kí wàhálà má máa pa àwọn ọkùnrin, kí okó wọn má bàa máa kú ní àìpé ọjọ́, kí okó wọn kó lè máa ṣiṣẹ́ dalẹ̀, kó má di wípé wọ́n fẹ́ yàwó láàrin ọdún 3, tí wàhálà bá ti ń ṣẹlẹ̀ nílé, okó òbò, okó ìyàwó, okó ọkọ kò ní ṣiṣẹ́ fóbò ìyàwó mọ́, so that obìnrin náà, wọ́n á máa sit tight, wọ́n máa sit straight, wọ́n máa sit straight. Ibi òbò kan náà tí ọkùnrin gbà jáde lobìnrin gbà jáde. Oṣù 9 tí wọ́n fi gbé obìnrin, òun náà náà fi gbé ọkùnrin. Tó bá jẹ́ èyí ọmọ tó máa gbé jáde láti inú ikùn ìyá, wọ́n bó ṣe ń gbóbìnrin jáde láti inú ikùn náà ló ń gbé ọkùnrin jáde. Ọwọ́ méjì tóbìnrin ní, òun lọkùnrin ní. Kí ló dé tó fi jẹ́ wípé ṣe ló dàbẹ́ ni pé a fi ọkùnrin wáyé ìyà látara ọmọ? Àwọn náà máa jèrè ọmọ, àwọn náà máa tọ́jú ilé, àwọn lolórí ẹbí, àwọn ní gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ fi àṣà kí wọ́n máa ṣe ìdáná, kó dẹ̀ máa sanwó orí obìnrin. Ó yẹ kó máa sanwó orí ọkùnrin náà. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe kó máa sanwó orí ọkùnrin. Ẹ jẹ́ owó orí yẹn, ẹ pín sí méjì. Tọkùnrin bá ti ń san tóbìnrin, kóbìnrin náà máa san tọkùnrin. Àwọn iṣu àti èlùbọ́ àti epo tẹ́ ń pín, ẹ dá sí méjì. Tó bá ní kọkùnrin mú 15 wá, kóbìnrin mú 15, kó mú 10 wá. Ẹ jẹ́ káwọn kó máa dáná, kí ọkọ máa dáná ọkùnrin náà bó ṣe ń dáná obìnrin, kó máa gbowó orí ọkùnrin náà bó ṣe ń gbowó obìnrin. Kí ló dé? Wọn á gbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń gbowó orí wọn, wọn ò wúlò fún ọkọ tó bá ti délé ọkọ tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ìyàwó, ìyá ọkọ tó wá dọ̀bálẹ̀ fáwọn ìyá ìyàwó, àwọn làwọn ọmọ yín máa ń gbá létí tó bá wọlé ọkọ tán. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ọkọ tó wá mú àna, àwọn lọmọ yín máa fi ń wọlé. Àwọn ni wọn kan, àwọn ọmọ yín obìnrin ò kí ń fẹ́ rí wọn tó bá ti wọlé ọkọ tán. Owó orí tó ń san, owó orí gbèsè ni, kì í make sense at the end of the day. Àwọn iṣu tẹ́ ń gbà àti epo tẹ́ ń gbà kò jọ bí 419, kò jọ bí scam, nítorí àwọn ìyá àwọn ọmọ tí ẹ ò kọ́, tẹ́ ẹ fún lẹ́kọ̀ọ́ lẹ tún ń gbà dáná. Ìyá méjì ló máa ń jòkú gbẹ ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ọkùnrin lọ dáná fún ni wọ́n fojú wọn ráre. Ìyá ọkọ tó lọ gba ọmọ gan lọ́wọ́ àwọn òbí ẹ̀ gan, ìyá ọkọ ni ọmọ máa kọ́kọ́ sọ pé òun ò fẹ́ rí ọmọ yín obìnrin. Tí ò bá ṣọ́ra, wá lù yọ ọkọ. Ẹ jẹ́ kó máa dáná ọkùnrin náà. Ẹ kàn ń ṣe bẹ́ẹ̀ ni pọ́kùnrin ṣayé wa. Ẹ jẹ́ kó máa dáná ọkùnrin, kó máa sanwó orí ọkùnrin. Owó obìnrin, ọkùnrin ló máa sanwó orí. Ẹ tún ní fi wọ́n lọ́kàn balẹ̀. Wọ́n bá tún délé, wọn ò ní enjoy owó orí tán san. Gbogbo iṣu yẹn á wá bọ́ sí waste. Wọ́n á dọ̀bálẹ̀, orí wọn á pẹ́. Ẹ jẹ́ kó máa dọ̀bálẹ̀ báwọn ọkùnrin ṣe ń dọ̀bálẹ̀ fáwọn. Ṣé kò ń ṣe ìyá ló bí ọkùnrin náà ni? Àbí kò ń ṣe òbò tí obìnrin gbà jáde lọkùnrin gbà jáde? Eléyìí ò ń ṣe àṣà Ọlọ́run, àṣà ìbílẹ̀ ni. Ẹ jẹ́ kó máa dáná ọkùnrin náà. Ní Ghana, ìyá ṣá, wọ́n ní ìyá ló ń claim ọmọ. Ibi ìbàyè, bàbá ló ń, ní Nàìjíríà, bàbá ló ń claim ọmọ. Ní Indian, ìyàwó ló máa ń lọ fẹ́ ọkọ, ìyàwó ló ń sanwó orí. Wọ́n ní ìlú kan ní India, ìyàwó ló ń sanwó orí. Ẹ jẹ́ kó máa sanwó orí ọkùnrin, torí owó orí tẹ̀ ń gbà àti iṣu àti epo àti àlùbọ́sà àti gbogbo ẹ̀ tẹ̀ ń gbà, ọmọ day one lọkùnrin tí ń gbé ọmọ sínú ẹpọ̀n wọn kan tó deposit ẹ̀ sínú obìnrin, wọ́n á dẹ̀ sọ di bàbàrà. Láìsí ẹpọ̀n ọkùnrin, obìnrin ò lè bí. Wọn bá tún bímọ náà tẹ̀ tún fi gbá gbá wọn lórí. Ẹ jẹ́ ká ṣẹ́rí, ẹ lọ adjust àṣà yẹn.
Tí ọkùnrin bá ti ń kó iṣu 10, 15 lẹ̀, kóbìnrin máa kó 10 lẹ̀. Àjọ máa ẹ jẹ́ kájọ máa sanwó orí. Wọ́n bá ti ń sanwó ọkùnrin, ọkùnrin bá ti ń sanwó orí obìnrin, kóbìnrin náà máa sanwó orí ọkùnrin. Bóyá kẹ́ lọ create council tó máa san sí, káwọn parents máa gbà mọ́, kọ́ lọ máa fún àwọn aláìní, torí kò ní make sense kọkùnrin sọ fún ó yá. Ó make sense káwọn ọkùnrin sọ fún ìyá obìnrin, káwọn obìnrin náà sọ fún àwọn ẹbí ọkùnrin. Ẹ jẹ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ẹ má sọ pé kó máa sanwó orí obìnrin, torí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń gbowó orí lórí wọn, wọn ò make sense. Iye ọ̀nà méjì lẹ máa fi ń jẹ àwọn ọkùnrin. At the end of the day, àwọn tó wá dọ̀bálẹ̀ gan làwọn ọmọ yìí máa ń kọ́ mú bú. Ẹ jẹ́ kó máa sanwó orí ọkùnrin náà. Ẹ jẹ́ kó máa bí ẹ ṣe ń gbaṣu lọ́wọ́ àwọn family ọkùnrin, ẹ̀yin náà máa kí àwọn family ọkùnrin náà máa kọ list. Ẹ jẹ́ kí gbogbo àjọ máa kọ list. Ó ti fìsọ́nà kan jù, òun ló máa ṣe ń jẹ́ kí obìnrin máa feel wípé ọkọ lolórí aya. Ó dẹ̀ dìgbà táwọn ọkọ yẹn bá kú. Ẹ jẹ́ ká jọ máa kọ list engagement. Bẹ́ ṣe ń kọ, bí ọkùnrin ṣe ń kọ list, bóbìnrin ṣe ń kọ list, kọkùnrin náà máa kọ list. Á kàn jẹ́ pé list ọkùnrin máa mú wá kò ní pọ̀ tó tóbìnrin ni, but since tó ti jẹ́ pé inú òbò kan náà làwa méjèèjì ti ṣàn wá, bá ọ̀nà kan náà jọ lóyún wa, kò díṣẹ́ tọkùnrin máa ṣe yó. But tá bá ti ní sense of responsibility láti ilẹ̀, láti bí ìgbéyàwó, at least a ti mọ̀ wípé bàbá jọ wọlé gan, a jọ máa ṣe responsibility ni. Ẹ jẹ́ kó máa sanwó orí ọkùnrin náà bó ṣe ń sanwó orí obìnrin. According to tọkùnrin bá kúrú, ó ní iye tẹ́ máa charge. Tọkùnrin bá ga, ó ní iye tẹ́ máa charge. Tọkùnrin bá sanra, ó ní iye tẹ́ máa charge. Ìgbà míì gan, lè ní kọkùnrin wọn okó ẹ̀. Bí okó ẹ̀ bá ṣe tóbi tó, bó bá ṣe ní kìmí tó, ó ní iye tẹ́ máa charge. Kó máa gbowó orí ọkùnrin náà bẹ́ ṣe ń gbowó orí obìnrin. Kó máa gba iṣu, gba epo lọ́wọ́ àwọn family obìnrin, báwọn family obìnrin náà ṣe ń demand. Kájọ máa kọ list so that ìyà yẹn á tiẹ̀ á lè dínkù. Tóbìnrin bá wọlé tó lọ misbehave, kò ní di pé, "Ah, ẹni tí mo lọ, obìnrin tí mo lọ kówó lé leléyìí." Á lè jíjọ máa feel pain yẹn. Ẹnìkan ò ní cheat ẹnìkan. So ẹ jẹ́ kí ọkùnrin náà kí wọ́n máa gbowó orí, wọ́n máa sanwó orí ọkùnrin bó ṣe ń sanwó orí obìnrin. Kí ọkùnrin ra engagement ring, kóbìnrin ra wedding ring. Kó má jẹ́ ọkùnrin ló máa ra gbogbo ẹ̀, so that bóyá tí obìnrin bá ra wedding ring, torí pé wọ́n ló fi wedding ring sí ọkùnrin lọ́wọ́, wọ́n ló wed ẹ̀, orí à lè pè é, wàá lè mọ̀, òun náà lè ní tọ́pọ̀ ṣe mọ̀ pé wọ́n ló wed mi. Nígbà tí ọkùnrin bá ra ring tán, tó bá ra ring tán, ẹ wá máa kọ invitation, ẹ ní "Kẹ́mi wed Táyọ̀". Kẹ́mi lóbìnrin o. Ẹ ní Kẹ́mi, tí Kẹ́mi bá máa wed Táyọ̀, kí Kẹ́mi lọ ra ring tó máa fi wed Táyọ̀. Kọkùnrin ra, kí obìnrin ra engagement, I mean, ọkùnrin ra engagement ring, kí obìnrin ra wedding ring. Kán dẹ̀jọ máa pín owó orí san. Bó ṣe ń sanwó orí ọkùnrin fún àwọn family ọkùnrin, kán sanwó orí obìnrin fún àwọn family obìnrin. Bó ṣe ń kó iṣu àti epo fáwọn family obìnrin, káwọn family obìnrin náà kó iṣu àti epo wá fi tọrọ ọkùnrin. Kó máa tọrọ ọkùnrin náà lọ́wọ́ àwọn ẹbí ẹ̀. Ẹ máa tọrọ ọkọ náà bẹ́ ṣe ń tọrọ ìyàwó. Bóyá with that, single parent divorce orí àwọn obìnrin á lè pé díẹ̀, torí akọ yẹn ti pọ̀. Ẹ jẹ́ ká máa jọ máa tọrọ ara wa. Ìbí òjù bí lọ, bá ṣe bí ẹrú la ṣe bí ọmọ. Kò sí nǹkan tó ní pé wọn ò lè adjust ẹ̀. Òfin gan téyẹ pé téèyàn bá lu òfin yẹn gan, wọ́n máa ó lè lọ kóòtù, wọ́n adjust ẹ̀. Kámbèlè tẹ́ àṣà kó adjust ẹ̀, kájọ máa tọrọ ara wa. 419 ti pọ̀jù, scam ti pọ̀jù. A lọ dọ̀bálẹ̀, at the end of the day, gbẹ̀túẹ́ lèèyàn gbé wá lé níyàwó. Àwọn tó kọ́ lọ dọ̀bálẹ̀ yẹn, níyàwó yẹn máa kọ́ fi ike gbá lórí. Ẹ jẹ́ kájọ lọ máa dọ̀bálẹ̀. Kí dọ̀bálẹ̀ yẹn bẹ́ẹ̀ bá ṣe, bó bá jẹ́ pé àjọ ń tọra wa nínú, kájọ máa tanra wa pẹ̀lú dọ̀bálẹ̀. Bẹ́ẹ̀ ṣe bí ẹ ṣe lọ ń tọrọ ọkùnrin náà, ẹ lọ máa tọrọ obìnrin. Ẹ mú date tẹ máa ṣe tọkùnrin láti lọ tọrọ engagement. Ẹ máa lọ ṣe engagement, ẹ fẹ́ lọ kóṣù àtàtà lọ bá family ọkùnrin, ẹ lọ tọrọ ọkọ. Ẹ dẹ̀ mú date náà tẹ máa lọ tọrọ ìyàwó. Bá ṣe bó ṣe yẹ kọ́. Ẹ ronú sí o, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbààgbà aláṣà, ẹ ronú sí. Ìbí òjò bí lọ, òbò kan náà ni gbogbo wa ti jáde. Wàhálà yẹn ti pọ̀jù fáwọn ọkùnrin. Ọlọ́run jẹ́ wọ́n máa ń ṣòwò short ni lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn náà máa tọrọ ọmọ, wọ́n á sanwó orí, wọ́n á pèṣù, Wọ́n á gbépo. Àwọn náà ni ìyàwó máa lùyà wọn, ló máa sọ̀rọ̀ sẹ́bí wọn, kò tún ní jẹ́ kán tọ́jú ẹbí wọn. Àwọn náà ló máa sanwó ilé, wọ́n á sanwó school ọmọ, wọ́n á sanwó gbogbo ẹ̀. Ní ìtò ọkùnrin tó wà responsible ni mò ń sọ o. Ọkùnrin tó wà responsible ni mò ń sọ o. Ọkùnrin tó wà responsible, ẹ jẹ́ ká lọ máa tọrọ wọn. Ẹ jọ máa tọrọ wọn. Ẹ máa sanwó orí ọkùnrin bó ṣe ń sanwó orí tiyín náà. Ẹ lọ máa dọ̀bálẹ̀ láti lọ tọrọ ọkọ bó ṣe ń tọrọ ìyàwó, torí ọkùnrin tó wà responsible, wọn ò pọ̀, wọn ò kì í pọ̀. So nígbà tẹ́ ẹ bá pọ́n wọn lébẹ̀ yẹn, tẹ́ ẹ lọ tọrọ wọn, tó dẹ̀ pé the same way tẹ́ ṣe tẹ àwọn tó tí ò wà responsible wọn bó ṣe máa fóbìnrin náà làwọn tó wà responsible, àwọn tó dáa, ẹ jẹ́ ká lọ máa tọ. Ó yẹ kí wọ́n lè máa lọ tọrọ wọn bó ṣe ń tọrọ ìyàwó, kán kówó lé wọn lórí bó ṣe ń kówó léyàwó lé lórí, so that ìyàwó náà lè mọ̀ pé òun ní responsibility láti look after ọkọ òun bí ọkọ ṣe ní responsibility láti look after ìyàwó. Ẹ jẹ́ ká lọ máa tọrọ ọkọ bá ṣe ń tọrọ ìyàwó, ká máa sanwó orí ọkọ bá ṣe ń sanwó orí ìyàwó, ká máa gbaṣu lọ́wọ́ àwọn family ọkọ bá ṣe ń gbaṣu lọ́wọ́ àwọn, ká máa gbaṣu lọ́wọ́ àwọn family ọkọ bá ṣe ń gbaṣu lọ́wọ́ àwọn family ìyàwó. Ọkọ jẹ́ wípé nọ́mbà iṣu tó máa kó wá ló máa yàtọ̀tọ̀. Tí ọkọ bá kó 15 wá, ìyàwó á kó 10. Tọkọ bá mú garawa epo 2, àwọn family ìyàwó á mú garawa epo 1. Gbogbo nǹkan náà, bó ṣe ń kọ list nílé ọkọ, ẹ jẹ́ kó máa kọ nílé ìyàwó, kó máa kọ nílé ọkọ bẹ́ẹ̀. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ so that ọpọlọ àwọn obìnrin kan á lè reset. Èyí àwọn tó dẹ̀ jẹ́ ọkùnrin tó wà responsible, àwọn náà inú wọn á tiẹ̀ lè dùn, wá ní fọkànbalẹ̀ díẹ̀. Èyí ni mo mú wá fún yín o ní àárọ̀ yìí. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ fẹ́ obìnrin, ẹ lọ sórí sabarikolo.com. Tẹ́ bá ti ṣe tán bẹ́ẹ̀, kẹ́ wá padà wá pè mí. Àtẹ̀yin obìnrin náà, ẹ pè mí. Mi ò ní olùtọ́jú o. Ẹni bá ń wó olùtọ́jú, kó lọ sí ilé ìwòsàn àbí kó lọ sí mosque àbí church. Mi ò lólùtọ́jú. Ọkùnrin ni mo ní. Ọkùnrin tẹ́ ẹ jọ máa grow, ọkùnrin tẹ́ jọ máa nífẹ̀ẹ́ ara yín, tẹ́ jọ máa respect ara yín, ọkùnrin tẹ́ jọ máa fúnra yín nífẹ̀ẹ́. Mi ò ní olùtọ́jú. Ó bá ń wá àwọn tó máa tọ́jú ẹ, tó máa lọ fún ẹ ní ẹja àti dòdò, tó máa fi ẹja fún ẹ lóyún, fún ẹja pátá díẹ̀, fi pepper soup gba pátá díẹ̀, ẹ lọ sórí platform mi. Àwọn tó bá jẹ́ olùtọ́dẹ̀ ń wó olùtọ́jú, lọ sí general hospital. Mi ò lólùtọ́jú, ọkùnrin ni mo ní. Ire o, ó dàbọ̀.